Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ìyún Mallam Bọ́lájí Abdullahi, ó mà ti tú àṣírí wípé Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ń ló ṣiṣẹ́ fún láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún sáà kejì lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Tó sì jẹ́ pé àṣírí tí Bọ́lájí Abdullahi tó tú lórí ọ̀rọ̀ yìí, ó mà ti dá awuyewuye ńlá sílẹ̀, èyí tó jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọ́lá Adeleke, kó ń fúnra ẹ̀ kó fi ọ̀rọ̀ síta, kó sì fèsì wípé baba ńlá rọ́ ni o, Arẹ́gbẹ́ṣọlá ò ṣiṣẹ́ fún òun o, àti wípé ìrànlọ́wọ́ Ọlọ́run àti àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ìlú gbé òun wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún sáà kejì. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 18, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, ó ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló wáyé, níbi tí ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọlá Adélékè tó ti gbégbá orókè pẹ̀lú ìbò 511,000, 511,000 votes, tí ẹni tó ṣe ipò kejì lẹ́yìn ẹ̀yàn alátakò ẹ̀, èèyàn Aṣíwájú Bọ́lá Oyèbámijí tí gbogbo ayé mọ̀ sí à ń bọ̀, tó ń ṣe ipò kejì pẹ̀lú ìbò 444,000, 444,000 votes. Ṣá o, pẹ̀lú báwọn èèyàn bá ṣe ń kí Adeleke kú oríire, níṣẹ́ ni Bọ́lájí Abdullahi tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ADC ló máa dá wuyewuye ńlá sílẹ̀. Níṣẹ́ ló máa kéde wípé ẹgbẹ́ àwọn ADC, pàápàá Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC, National Secretary for ADC, ó ní Adeleke ni wọ́n máa ṣiṣẹ́ fún. Bọ́lájí Abdullahi ní nígbà tí àwọn rí bí ètò ìdìbò náà bó ṣe ń lọ, tí àwọn rí pé APC fẹ́ fagídí gba Ọ̀ṣun lọ́wọ́ Adeleke, ó nígbà náà làwọn jókòó táwọn ṣèpàdé pé bí gbogbo àwọn alátakò báwọn ò bá kóra àwọn jọ káwọn fọwọ́sowọ́pọ̀, wọn yóò lé APC o, wọn yóò lé Adeleke dànù. Onílé ló jẹ́ kí àwọn bá Arẹ́gbẹ́ṣọlá àti àwọn ọmọ ADC ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ pé Adeleke nìkan ṣiṣẹ́ fún, tó sì ní gbogbo ìbò tí Adeleke rí yìí, àjọṣepọ̀ àwọn ni o, inú fi jáwé olúborí, nítorí pé táwọn ṣàfẹ́ ni pé ẹgbẹ́ òṣèlú APC ò gbọ́dọ̀ gba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn sì fẹ́ rí i pé ẹgbẹ́ òṣèlú APC wọ́n lulẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá àti nínú ètò ìdìbò gbogbogbò ọdún tí ó ń bọ̀. Gbàrà tí ayé Abdullahi tó tú àṣírí yìí ní ariwo ti sọ, tí àwọn èèyàn tí wọ́n sì tún ń fi ojú wò pé àá ṣe pé àjọṣepọ̀ kọ̀ọ̀kan wà láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke. Ṣùgbọ́n nígbà tó ń fèsì, Adeleke nípasẹ̀ àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Malam Ọláwálé Rasheed, jẹ́ kó di mọ̀ pé irọ́ ni o, Arẹ́gbẹ́ṣọlá àti ẹgbẹ́ òṣèlú ADC ò ṣiṣẹ́ fáwọn rárá. Adeleke jáwé olúborí pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àwọn èèyàn ni, tó sì ní kí àwọn èèyàn kan má ṣe gbọ́ nǹkan tí Bọ́lájí Abdullahi sọ rárá.